إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولي الصالحين، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله الصادق الوعد الأمين، رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد ابن عبد الله وعلى آله وصحابته أجمعين. فأحينا اللهم على سنته وأمتنا على ملته واحشرنا في زمرته مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. ثم أما بعد، فيا إخوتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba oníkẹ́, ọba aláàánú jùlọ, ọba aláṣẹ lérí gbogbo àwọn ẹ̀dá rẹ̀ tó dá. Kò wá dá wa fi ṣeré, ó dá wa nítorí ká lè sìn. Abára wa dúpẹ́ síwájú Ọlọ́run, ọba tó kà wá kún ìjọ mùsùlùmí, tó ní kí á máa ṣẹ̀sìn, ká má sí láwùjọ àwọn ẹni tí ó máa ṣẹ̀sìn. Ètò Ọlọ́run lérí wa ó dáa pípọ̀. Ọlọ́run wá jọ jàre. Ntí ń bẹ́ dà tẹ́ẹ̀dá fi ń pa ẹ̀sìn títí ń lọ ṣẹ̀sìn, Ọlọ́run má gbé báyìí nìkọ̀ọ̀kan wa. Àmọ̀tírò ní náà ntí ò ní mú wa ṣẹ̀sìn lọ́la, Ọlọ́run dákun má gbé sínú agbada fún wa o. Lẹ́yìn ọpẹ́ wa, àlékún kẹ́ àlékún gẹ́ Ọlọ́run, Ọlọ́run bá sífà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, fi kárí gbogbo àwọn aráalé Ànábì wa Muhammad náà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn sàábé lọ́kùnrin wọn àti lóbìnrin wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá ní gẹ̀ wọ́n. Àwa náà tá a gbé ẹsẹ̀ lé ìlànà ànábì pé ńlá máa tọ̀, ńlá máa rìn, Ọlọ́run dákun má yọwọ́ kẹ́ rẹ lára wa. Bó ti wá wo kẹ́ wa tó láyé, Ọlọ́run má jẹ́ ó di ti ìkẹ́ tinú sàárè kò di lọ́wọ́. Bẹ́ẹ̀ tún ní ìkẹ́ ti gbangba kìámà, Ọlọ́run má jẹ́ ó di lọ́wọ́. Ní báyìí ẹ̀yin ọmọ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, kí ìkẹ́ Ọlọ́run Ọlọ́run àtòrí tá a máa jẹ tí ò ní tán, kọ́lọ́run kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Naam, àkọọ́lẹ̀ Ọlọ́run lérí wa lọ́jọ́ tèní, èyí tí yóò máa jẹ́ ìtají, tí ó sì máa jẹ́ ìmọ̀ràn tá a fúnra wa, tí ó máa jẹ́ kọ́ tá a fẹ́ gbé wá, tí ó jẹ́ àǹfààní fún mi àti fẹ́yìn náà. Iná ní ọ̀rọ̀ tó ṣe pàtàkì, pàápàá jùlọ àsìkò tá a wà yìí. Ọ̀rọ̀ yìí ó jẹ ọkùnrin lógún, bẹ́ẹ̀ ló jẹ obìnrin náà pàápàá, àtọmọdé àtàgbà. A bára wa sọ̀rọ̀ nípa ìtàn alárúwá ń pè ní alham, asbabuhu wa khuturatuhu wa ilajuhu. Ìrònú, àìbalẹ̀ ọkàn, ìbànújẹ́, ìfúnpinpin, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ rí pé àsìkò tá ń lò yìí, ẹni tí ìdùnnú rẹ̀ pọ̀ tó nǹkan, ìbànújẹ́ ló gbalé ló gbòde lásìkò tá a wà yìí. Bóò láṣẹ wá ṣe gbà, kí ní ń fa ìbànújẹ́? Bá a bá ti wá mọ̀ ìbànújẹ́, àwọn ewu oní ń bẹ fún. Bá a bá ń ronú, kí ló lè dálẹ̀ ságọ́ ara wa?
Lẹ́yìn wá gbà náà bá gbé gbogbo ẹ̀yẹ̀wò, kí lọ́nà àbáyọ tí kò fi ní máa sí ìbànújẹ́, tí ò sì ní máa sí ìrònú fún wa? Àkọ́kọ́ náà, ẹ̀yin ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ó yẹ ká dá mọ̀ pé likullin minna hammun, ẹni tí ò wáyé nìkan ni ò ní mọ̀ tá ń pè ní ìrònú. Ẹni tí ó ti kú láà lè sọ bí ọ̀rọ̀ rẹ̀ ṣe wà. Àmọ́ èmi àti ẹ̀yin tá ń bẹ láyé, ìrònú máa wà náà ni. A kọ́kọ́ dára wa padà lọ síbi tá a ti ń bọ̀ wá. Ẹ dákun ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, níjọ́ wọn bí mi tí wọ́n bí ẹ̀yin náà, bó o la ṣe wáyé? Ẹ̀rín la bá wá sáyé ni, ayọ̀ àti ìdùnnú, àbí ijó ńlá bá wá sáyé? Ẹ rí i pé gbogbo àwa tá a wáyé, ẹkún la sùn wá sáyé, ẹkún la bá wá sáyé. Níjọ́ wọn bí wa yẹn yẹn yẹn, àfa wa fi ń yé wa. Àfa ni tó bá ti fà á tó jẹ́ pé ẹkún la bá wá sáyé ló jẹ́ ẹkún la sùn. Ayé gbàlejò wa tẹkúntẹkún, a sì wá ní ẹ̀rín nìkan la fẹ́ máa rí láyé, ọ̀rọ̀ ọ̀dùnrín nìkan la fẹ́ máa rí, kò lè rí bẹ́ẹ̀. Tóbi àti alákàdárìn wà á ń tàtúrí ìdùhà sọ́fúnwàn minal akhazani wal akdari. Ọlọ́run ó tètò ayé tá a bára wa ń bẹ̀ yìí. Àdámọ́tọ́lọ́ ń dámọ́ ayé ni pé alákàdárìn, nínú jango jẹ́ nínú àìbalẹ̀ ọkàn. Ọlọ́run ó dá àdámọ́ ayé ìlérí pé kí gbogbo ẹ̀ kó máa dàrú, kó máa yíwọ́ mọ́ wa lọ́wọ́. Ayé ìṣebi tí gbogbo rẹ̀ yóò sì mọ́lẹ̀ kedere. Ayé tá ń lò yìí ìṣebi tá a máa gbé tó jẹ́ pé kìkì ẹ̀rín la máa rí níbẹ̀, kì í ṣe bí tá a máa dé tó jẹ́ pé ayọ̀ nìkan la máa fi lọ àárọ̀ wa, lọ̀sán wa, lálẹ́ wa. Àdámọ́ Ọlọ́run ọba ní lára ayé gangan gan tá a bára wa. Wà á ń ta tó rí dùhà sọ́fúwán. Ṣùgbọ́n èmi àti ìwọ, àwa ń fẹ́ kílẹ̀ ayé náà kó dùn fún wa, kó mọ́ fún wa, kó má sí nǹkan dọ̀tí kankan fún wa mẹ́ẹ̀, ká má má ronú. Bá a bá nawọ́ kọ́wọ́ kó mọ tó ń ta fẹ́ mú. Bá a bá lajú báyìí ká máa bára wa nínú ayọ̀, bá a jòkó báyìí ká máa wà nínú gbádùn. Ọlọ́run ò ṣe tilẹ̀ ayé náà bẹ́ẹ̀, kò pin mọ́ bẹ́ẹ̀. Sọ́fúnwa mínàlá àkàzáni, èmi rẹ̀ àjọ ń dámọ̀ràn pé kí ilé ayé náà kó dùn fún wa, ká má máa ti ń jẹ́ ìbànújẹ́, wàlẹ̀ àkìdár, ká sì má máa ti ń jẹ́ ìrònú, ká má máa ti ń jẹ́ ìfúnpinpin. Kò lè rí bẹ́ẹ̀. Àfa kan wí bẹ́ẹ̀ fún wa. Ọ̀jọ̀gbọ́n kejì ó ní dákun rántí ìpìlẹ̀ rẹ̀, ìrọ̀ ọmọ mùsùlùmí. Wàládà tíka òmùkáyàbùnà ádámà bàkìyàn wọn náà sùn àwòlàkà yàdìrákù nà sùúrùrọ̀. Níjọ́ tí ìyá mi bá mi rẹ tí wọ́n bí wa wá sáyé, wọ́n bí mi, wọ́n bí wọn náà lẹ́ni tá a sunkún wá sáyé ni, tá à ń kígbe yéé yẹ́ẹ́ yẹ́ẹ́ yẹ́ẹ́. Kódà nílé dókítà, ọmọ tí ò bá sunkún, àwọn dókítà ó tún ràn án lọ́wọ́ pé ibi ìṣebi tí ọmọ wa tí ìsunkún wọn ó gbàǹgbàkúgbà. Ẹkún tá a sun ni ní ń jáyọ̀ fún àwọn ẹni tí wọ́n ní wá pé naam abímọsáyé. Ngbà tó bá ti wá rí bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹkún la wá sun wá sáyé, ọ̀nà ó la fẹ́ gbà, bóò la ṣe wá ṣe. Wàládà tíka òmùkà yàbùnà ádámà bàkìyàn, abíọ́mọ ènìyàn pẹ̀lú pé kó máa jẹ́ pé ẹkún ló sùn wá sáyé, ìbànújẹ́ ńlọ́bá wá sáyé. Ẹnìkan yìí wálé ayé náà kó wá jẹ́ pé ẹ̀rín iná ni ó bá níbẹ̀, kò rọrùn, kò ṣeé ṣe. Wànáàzù kàọ́lákà, bàbá àti ìyá tí wọ́n bí wá sáyé, yàdìkàkùn, inú tí wọ́n ń dùn, ayọ̀ tí wọ́n kún wípé a ẹ̀ sì kí wa báríkà ọmọ rẹ̀ tá a bí, ìyàwó wa máa bímọ ọkùnrin, ó bímọ obìnrin, a máa wáyọ̀, a máa gbàlù, a máa gbàjó, gbogbo ń ta ní afẹ́ lè fi tọrẹ nítorí pé a dọ́ ọlọ́mọ láyé. Àwa tá a sì wá bí sáyé, ẹkún la bá wá sábẹ̀, ẹkún la sun wá sáyé, ìbànújẹ́ la bá wá síbẹ̀. Àwọn tí wọ́n sì ń bẹ láyé tí wọ́n ní wá, inú tí wọ́n sì ń dùn. Ọ̀jọ̀gbọ́n wa ní bọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀ tó yẹ pé ẹkún lèmi rẹ̀ jọ sùn wá sáyé, ń tó kàn ní pé fa amal li nafsika Fàkìrísílì nafsika antakuna idha bakau. Ó ti wá délé ayé náà rẹ bàbá rẹ ìyá, ń tó kàn ní kókó dáwọ́lé iṣẹ́ olóore ṣíṣe, ṣojú kòkòrò bó ṣe máa ṣe dáadáa mbẹ̀, nítorí ẹnìkan ò ní wálé ayé kókó mbẹ̀ láì kò jẹ́ pé ń tó ṣe àkọọ́lẹ̀ rẹ̀ ó máa bẹ́ mbẹ̀, àwọn èèyàn sì máa bá ipa ń tó ṣe mbẹ̀. Bí àwọn bá wá ṣe dáadáa láyé, ìwọ tó bẹ́kún wá sáyé wá máa ṣiṣẹ́ nítorí ijọ́ tó kó mbẹ̀, táwọn èèyàn sì máa banújẹ́ pé ah, níbo la tún gbé fẹ́ ríru ọmọ yìí, èèyàn rẹ ló máa lọ yìí, sáàtún ríru ẹ̀, táwọn èèyàn máa sunkún rẹ, wọ́n máa banújẹ́ pé ah, ọmọlúàbí ni, èèyàn dáadáa ni, aṣẹ̀sìn ni, onísàárà ni, aláàánú èèyàn ni, ẹni tí ń fẹ́ni fẹ́ rere, yóò dàkó ṣiṣẹ́ bẹ́ẹ̀. Fi kí ni mọ́ ò ti ka dọ́kíkà má sì rúurọ̀, wọ́n tó sì wá bẹ́kún wá sáyé ńjọ́ náà, ó máa wá bá ayọ̀ àti ẹ̀rín àti ìdùnnú kúrò láyé, ó máa lọ bá Ọlọ́run ọba rẹ̀ pàdé pẹ̀lú ìdùnnú. Àwọn tí wọ́n bí ẹ tán àwọn wá ń rẹ́rìn ńjọ́ náà, kó jẹ́ àwọn ni wọ́n gbẹkún sun pé ah, ọmọ rí lọ, èèyàn rí lọ. Àwọn nǹkan yìí ló jẹ́ ká mọ̀ pé ilé ayé kì í ṣe ibi tí àwọn àti ó máa ní òun fẹ́ máa ní ìtẹ́lọ́rùn gbogbo tóun fẹ́, kò rí bẹ́ẹ̀. Lábẹ́ ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní àwọn sàábé ni wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀ ńjọ́ kan. Anábì wa ní law ta'lamuna ma a'lam la dahiktum qalilan wa la bakaytum kathiran. Ha, ó mà ṣe o, ẹ̀yin ti tèmi, nǹkan pọ̀ tọ́lọ́hun fi ń mọ̀ mí, tí ń sì fi ń ràn mí, tójú tí yóò tó tẹ́ ẹ̀ mọ̀ ń pa rẹ̀. Bẹ́ẹ̀ bá lọ dá nǹkan mọ̀ ní lára àwọn nǹkan tọ́lọ́hun fi ń mọ̀ mí tí ò fi mọ̀ yín. Ha, ladahiktum qalilan, ẹ̀rín tẹ́rìn ni wọ́n bá ní ó jẹ́ ẹ̀ tí ẹ̀ ní máa rí ẹ̀rín títí lọ, kínkínní báyìí lẹ̀rín yóò máa jẹ́. Wala bakaytum kathiran, ẹkún lẹ́ẹ̀mọ̀ wá fi gbogbo ayé yín fi sun. Ńgbà nábì wíbẹ̀ fún àṣàbẹ́, gbogbo wọn sì wá dérí kodò, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbin ní gbìngbìn tẹ́lẹ̀kún tí wọ́n ń sunkún, wọ́n ń banújẹ́. Ńgbà tó tí wọ́n ti wá jí rí pé anábì yìí sọ̀rọ̀ dànù, ẹ̀kọ́ ní tá anábì ń kọ́ wọn, nǹkan kan lọ̀gá wá rí tí ń jẹ́ ìbànújẹ́ fún kínní nì náà ni wọ́n ń ba àwọn sàábé náà nínú jẹ́, gbogbo wọn bá gbẹ̀kún. Salawatullahi wa salamuhu alayhim ajma'in. Nítorí ìdí eléyìí, àsíláyé ní ààyè tí gbogbo nǹkan la máa fẹ́ pé kó mọ́, kí gbogbo nǹkan kó dùn. Ad-dunya wudi'atil balaya, agbélé ayé kalẹ̀ fún àlùbáni, àwọn nǹkan tí ó máa jẹ́ ìrònú ńbẹ́ńbẹ́ tá a lè ka gbogbo ẹ̀ tán. Ẹ̀rí ìdí nìyẹn tí ọmọ Al-Jawzi àfáàgbani ń sọ fún wa pé bá a bá ń bẹ láyé, fayambagil la'akil an yu'tina nafsahu ala sabri. A ní láti mọ̀ pé ilé ayé Ọlọ́run gbé kalẹ̀ fún pé èèyàn ó máa kàn bànújẹ́ ń bẹ̀ ni. Èyí tó wá dáa jù fún ẹni tó ní làákàyè ìní kókó ti wá tírénì ẹ̀mí rẹ̀ ṣe rí pé gbogbo ohun tí ó bá máa kàn wọ́n láyé, òun máa ní sùúrù àti kojú ẹ̀. Bọ́mọ alábàṣàfẹ́kù ni ẹja ṣe sùúrù. Bí ọlá kan la ní ní bá ń ṣe bí ẹni yòrò ni, ẹ má jẹ́ abanújẹ́. Ọ̀nà kan ló dín ni, ẹ má jẹ́ abanújẹ́. Ká ti wá tírénì ẹ̀mí wa, ká kọ́ ọ lérí sùúrù ṣíṣe, lérí gbogbo àwọn àmì wò, àwọn àdánwò tí ó máa kàn wá láyé, nítorí ilé ayé fúnra rẹ̀ àyè àdánwò ni. Àdúrà táwa ṣe ń bẹ̀ nígbà Ọlọ́run o, gbogbo tó bá fi kàn wá kó má jẹ́ tí ó gba ìmánì lọ́dọ̀ wa, ọlá ìjẹ́ kan ṣo tìrọ Ọlọ́run. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ nípa ìrònú, a ní láti máa mọ̀ pé ayé gangan gan fúnra ẹ̀ ńlá àyè ìrònú. Àwọn onímọ̀ wọn ní aksamul humum, ọ̀nà tí àwọn àrònú pín sí, ẹ máa bá wa ká lọ. La yakhlu l insanu minal humum, ọmọ ènìyàn lè mérí bọ́ láyé ń bíi pé kóun má ní nǹkan tí ó máa fàrònú fóun, kì í sí ó ń tọ̀hún. Gbogbo àwọn ànábì Ọlọ́run, àwọn náà kan jàgbọ́n tiwọn náà. Gbogbo àwọn ànábì Ọlọ́run wọn kan ti ń jẹ́ ìpalára tí ó lè fàrònú fún wọn. Àmọ́ bí wọn bá ti wá jẹ́ ní Ọlọ́run, a máa sàn. Èèyàn lè bérí bọ́ pé òun wálé ayé kan tó òun fẹ́ kan ṣòro mẹ́, òun fẹ́ kan tí ń jẹ́ ìrònú, kò sí.
Wal hammu hamman ń tà sí ń pè ní ronú yìí, ọ̀nà méjì ń ló pín sí. Àkọ́kọ́, hammu dúnìyà, sùsì ìrònú tí ó máa jẹ́ tayé. Ó ṣeéṣe kó jẹ́ pé owó kan là ń dájọ́ làwọn ṣàfẹ́kọ̀ọ́ owó ni, àbí kó jẹ́ pé ọmọ ìyá wa kan tá a gbójúlé, Ọlọ́run sì pé sọ́dọ̀ lójijì. Ọlọ́run lè pè ìyàwó ẹni, ó lè pè ọkọ ẹni, ó lè pè bàbá ẹni, ó lè pè ìyá ẹni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò máa wá fa ìrònú fún ni. Ní ẹlẹ́ẹ̀kejì ìrònú tí ń bẹ, wàhámùlà àkhírà, iná ni ìrònú ti ọjọ́ alkiyama. Èèyàn wá gbọ́dọ̀ máa wá takú ń pe ìrònú yìí àfikún wọn wá ọgbọ́n kan dá sí ẹ, àfi ká bẹ Ọlọ́run, alágbára kan lẹ́yìn Ọlọ́run. Faman salima min ahadihima lam yaslam min al-akhar. Ẹni tó bá mérí bọ́, nítorí nínú àwọn ìrònú méjèèjì, bí yàn bá mérí bọ́ náà kan kò ní mérí bọ́ náà kejì. Àwọn ìrònú méjèèjì yìí kò sẹ́ni tó fẹ́ mérí bọ́ mbẹ̀. Ṣùgbọ́n ẹni tá a mọ̀ ní onílàákà ìfàlà akil man kanat hadhihi dunya, iná lẹ́nu tó jẹ́ pé ilé ayé yìí ìṣẹ̀mí tí ń bẹ, ìrònú tí ó máa bá èèyàn láyé yìí a gbọ́dọ̀ kákún. Ẹni tó bá ní làákàyè òun lẹni tó jẹ́ pé ìrònú tiẹ̀ yóò máa jẹ́ bóò ló fẹ́ bọ́ Ọlọ́run pàdé, bóò lálẹ́ kíámà rẹ̀ yóò dáa. Ṣùgbọ́n falgafil, òpònú èèyàn, man kanat hammuhu man kanat dunya ghammahu, òpònú lẹni tó fi gbogbo ìjẹyàn rẹ̀ ó fi jókòó sáyé náà. Gbogbo tí a fẹ́ ní òun náà fẹ́ ní, gbogbo táwọn èèyàn fẹ́ dà òun náà fẹ́ dà. Kíní ni wọ́n ń fa rònú fún. Ìrònú tí ẹ̀ ṣe ìrònú dáadáa. Méjì náà ni kò pé mẹ́ta nínú kárẹ́ tó yá ìrònú tiẹ̀. Gbogbo àwọn èèyàn òun fẹ́ tẹ́gbọ́n, òun fẹ́ ju ẹgbẹ́ lọ, òun fẹ́ kó nǹkan jọ, kó nǹkan jọ, òun fẹ́ dà, òun fẹ́ dà, òun fẹ́ dà. Kí la fẹ́ dà tẹ́nìkan ò ti darú ẹ̀ rí? Wọ́n ní òǹgọ̀ èèyàn, dìdìrín èèyàn ni ó máa lọ fi ìrònú tiẹ̀ síbẹ̀. Ẹni tó wáyé pé ìrònú tiẹ̀ bí ijó àlìkíyàmá rẹ̀ ó ṣe tòrò tí ó dùn bá ní ìrònú ẹ̀, akíọ́ntọ̀ òun ní kú oríire. Nítorí òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man kanat al-akhirah hammahu, gbogbo ẹni tó bá jẹ́ pé ijó àlìkíyàmá bí ó ṣe pàdé Ọlọ́run dáadáa, bí iṣẹ́ rẹ̀ bí ó ṣe di iṣẹ́ àtẹ́wọ́gbà tí ó pàdé màláíkà aláàánú lọ́jọ́ kú, tínú sàárè rẹ̀ yóò di ibi tí ìfọ̀kànbalẹ̀ ó máa wà fún, tí ó wàá pàdé Ọlọ́run lẹ́ni tọ́lọ́run máa kí káàbọ̀, tí àtúbọ̀tán ọ̀rọ̀ rẹ̀ yóò já sínú àlìjánná. Irú ẹni bẹ́ẹ̀, Ànábì ní ẹ jẹ́ kó yé yín pé ja'alallahu ghinahu fi qalbi. Irú ẹni bẹ́ẹ̀ lẹ́ni tó jẹ́ pé ó fẹ́ jẹ, ó fẹ́ dà, gbogbo ohun tó fẹ́ dà láyé, Ọlọ́run a máa ní kó rí ayọ̀ ọkàn lẹ́ni tọ́lọ́run bá pín fún un. Ọ̀nà jẹ́ ọ̀nà mú rẹ̀, ìwọ̀nba yìí tọ́lọ́run bá pín fún un, ẹ rí i pé yóò sì tó ọkàn rẹ̀, ó yọ́nú sí ìpín Ọlọ́run tọ́lọ́run pín fún láyé. Wàjámà aláhu sàmúláhù, Ọlọ́run wà ní kí ọ̀rọ̀ rẹ̀ kó tó, gbogbo kìtàkìtà rẹ̀ ò ní já sásán. Kó tó máa nawọ́, Ọlọ́run sì máa fi ṣe kòńgẹ́rẹ́. Kó tó wọ̀ kankan, Ọlọ́run ní kójú rẹ̀ ó bá ti ń fẹ́, ẹnu rẹ̀ yóò jọ, ètò rẹ̀ yóò tó. Wa atatihu dúnìyà wa hiya ragima. Ṣé ẹ mọ̀ pé alikiyama lòún dìbò fún? Ìrònú ti ha bó lọ́la mi ó ṣe dá wájú Ọlọ́run fún bẹ́ẹ̀ ni tó ní ìrònú bẹ́ẹ̀ tí ń bẹ pẹ̀lú ẹ̀. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run wà ní kí ilé ayé kó sì sọra rẹ̀ di yẹpẹrẹ fún. Gbogbo gbádùn ayé yóò máa yọ sí nírọ̀rùn, ilé ayé ó di nǹkan yẹpẹrẹ fún, kò ní làágùn jìnnà kó tó máa rọ́wọ́ mú, kò ní sunkún jù kọ́lọ́n tó máa pa á lẹ́rìn, nítorí pé ó mọ̀ pé bàbá ṣe lé ayé á padà lọ́sọ̀run. Ìrònú tiẹ̀ wá ní ijọ́ tí ó pàdé Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run máa fi ìrọ̀rùn sún ètò ìgbésí ayé wọn ni. Ànábì wa ni wa man kanat dunya hammahu, ṣùgbọ́n tó wáyé pé ilé ayé yìí nìkan Iná ni ronú ẹ̀ ní pọ́nlé, ní bàbàrà, ní fúnlọ́múmu. Àwọn kan ń súré lọ ìlú òyìnbó, ó fẹ́ lọ. Àwọn kan ń kọ́lé mọ́lé, ó fẹ́ kọ́. Àwọn kan ń lo mọ́tò bọ̀gìnì, ó fẹ́ rà. Àwọn kan ń gbádùn, ó fẹ́ máa gbádùn. Gbogbo mìrìnmìrìn ayé yìí tó wá jẹ́ pé èyí ni lòun bá tẹ̀ bàtì ló fẹ́ ní, ló fẹ́ dà. Irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run Ànábì ní ja'alallahu faqrahu bayna aynayhi, kò wá ní sí ìtẹ́lọ́rùn kan nínú gbogbo tọ́lọ́run ó ṣe fún tí ó tẹ́ lọ́rùn. Yóò sáà máa rí pé kèétó ìlú kòtó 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 ló fẹ́ máa lù. Èyẹn fún ẹni tó dìbò fáyé tí gbogbo àwọn mìrìn mìrìn ayé yìí wá ń jẹ́ ìrònú fún. Irú ẹni bẹ́ẹ̀, Ànábì wa ni wa farraqa alayhi shamala, kò ní máa súré lọ súré bọ̀ kọ́lọ́hún ní kó yọrí sí dáadáa, nítorí kò fi tọ́lọ́hún fi ṣe, kò ní tọ́lọ́hún, kò tètò Ọlọ́hun má rẹ̀, ń gbàgbé tọ́lọ́hún ti torí rẹ̀ dá léèyàn. Walam ya'tihi mina dunya illa ma quddira lahu, kó súré lọ kó súré bọ̀, kó lọ ló èbó kó lọ ló ọ̀bọ, ìwọ̀nba ìpín Ọlọ́run tọ́lọ́run ti pín ma náà ló fẹ́ ní. Wàhálà kan ò ní jẹ́ kí n tó fẹ́ ní ó pọ̀, èyí tọ́lọ́run bá pín má nìkan náà ni ó máa padà rí. Torí ìdí eléyìí, ọ̀rọ̀ ní tá Ànábì wa Muhammad ó fi tàwájí, bàbá nírònú kan yóò mà tiẹ̀ sì dá pípọ̀, kó jẹ́ ìrònú bá a sì bọ́ lọ́hùn dáadáa lálùkìyàmà, tọrọ wọ ní yíwọ́, tá a máa bẹnu ẹni tí ó bá Ànábì wa Muhammad wọlé ọlá, tá a bá wọlé ọlá, tá a dèrò àlìjáná, ó dáa pípọ̀, kó jẹ́ bẹ́ẹ̀ ní kí ìrònú wa kó pọ̀ sí. Kí wá ní máa ń fa ronú? Kí ni máa ń fa ìbalẹ̀ ọkàn? Kí ni máa ń fa àti ìrònú àmọ́ pọ̀ fún àwọn kan? Kí ni sábàbí rẹ̀? Àfáwọn àgbà ní Ibnul Qayyim kọlọmbà wa kẹ́, ó ní mina a'zami asbabi dhiqi sadr, ntí máa ń jẹ́ kí igbáyà ni kó fún pinpin fún rònú, fún ìbànújẹ́, fún àìbalẹ̀ ọkàn. Àkọ́kọ́, al-i'radu anillahi ta'ala, òun náà ni kí a kọ ìsọ́lọ́hun ọba tí ọlá rẹ̀ ga, ó burú pípọ̀. Ẹni tó bá kọ ìsọ́lọ́hun, ọ̀nà dà tí n tí ń fẹ́ láyé yìí yóò tó lọ́wọ́, kò jọra wọn. A gbọ́dọ̀ kọ ìsọ́lọ́hun. Lẹ́fìrán àwọn kan tó yẹ pé gbogbo ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa yín mú sí wọn ni. Ta ló lọ ọ̀run tó bọ̀ nínú yín tó fẹ́ júwe bá kìí àmọ́ ṣe rí? Ẹ má purọ́ fún wa, ẹ má tàn wá jẹ. Tout se paie ici bas, ẹ máa gbọ́ wóróworó kàtàkàtà bẹ́ẹ̀ lẹ́nu òpònú mi, èyí tí ò dá Ọlọ́run mọ̀. A gbọ́dọ̀ kọ̀yìn sọ́lọ́run, Ọlọ́run ló ní wá, ló dá wa, ó sì ṣe wá bó sì ṣe wá. Ní ẹlẹ́ẹ̀kejì tí ń jẹ́ kí àwọn èèyàn máa rí ìrònú jù láyé, wa ta'allaqul qalbi bi ghairihi, àwọn èèyàn ò fi ẹ̀mí wọn lẹ̀ fọ́lọ́run, wọn ò gbéra wọn lẹ̀ fọ́lọ́run, bọ́lọ́run ló ní mí, òun ló dá mi, òun ló rọ mí, òun ló sì lè ṣe gbogbo tí mò ń fẹ́ fún mi. Bí èèyàn bá ti wá lọ gbọ́kàn sára nǹkan míì, sára ẹ̀dá míì, sára ẹ̀dá Ọlọ́run kan pé eléyìí ni ó sọ mí lólóríire, àpọ̀lú eléyìí ń ṣe àṣeyọrí láyé, táwa gbàgbé Ọlọ́run tó dá wa, kíní ni náà máa ń fa ìrònú fúnni. Nítorí bẹ́ẹ̀ bá wá fọkàn sí ráyè bẹ́ẹ̀, yóò máa jẹ́ pé ìgbẹ́kẹ̀lé rẹ̀ yóò já sófo. Ní ẹlẹ́ẹ̀kẹta wa yìí o, ní ti ń jẹ́ kí ìrònú kó gbalẹ́gbòde, iná ni wal ghaflatu an dhikrillah, kéèyàn fọnú fọ́ra nípa àti máa ṣe àfikàr, níbi àti máa dárúkọ Ọlọ́run, níbi àti máa ka alukur'an, níbi àti máa gbọ́rọ̀ anabi Muhammad. Gbogbo àwọn nǹkan wọ̀nyí bó bá jìnnà séèyàn, ó súnmọ́ kí ìbànújẹ́ olú ẹ̀ kó máa fojoojúmọ́ pọ̀ sí i. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, ọba tó fọ̀nà máa àwọn ẹni àná, kó fọ̀nà máa wá náà o. Ẹ̀rí qala ahadu salaf, nínú àwọn àgbà onímímọ̀, àwọn àgbà ẹni Ọlọ́run àná, ọ̀kan sọ náà pé idha kanatil akhiratu fil qalbi, ní gbogbo ìgbà tó bá jẹ́ pé ọjọ́ àlìkìyàmà, ọjọ́ ìpàdé wa pẹ̀lú Ọlọ́run ló bá mumú láyà ọ̀kan ẹnìkan, ló bá jòkó nọ́ọ̀kan ẹnìkan, ja'ati dunya tuzahimuha, ilé ayé fúnra ó sì gbéra rẹ̀ wá fún tọ̀hún pé èmi ilé ayé ní kí ló fẹ́ kí n ṣe fún ẹ. Gbogbo àwọn n tó bá yẹ kó ní ilé ayé ó sì máa ṣe alápáǹtètè fún pé mú mi, mú mi, mú mi. Wa idha kanat dunya fil qalbi, ṣùgbọ́n wáyé pé ilé ayé nìkan ni à ń fi sẹ́mi, mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ dà.
Irú ẹni bẹ́ẹ̀ lam tuzahimuha ala akhirah, alikiyamo tiẹ̀ ní rántí òun náà, kò ní dìbò fún, kò ní sáré sí i, nítorí gbogbo bá ṣe bá Ọlọ́run dáadáa yóò bọ́ fún tọ̀hún. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run, ìmánì téèyàn fi mọ Ọlọ́run, Ọlọ́run má yọ kó nọ̀rọ̀ wa, ṣàlékún ìgbàgbọ́ fún wa, gbogbo tí ó máa jẹ́ rònú fún wa, Ọlọ́run wọn lọ́ba tó máa ń yọ kó, má ṣe bá a pa náà gbogbo rẹ̀ kó lé wa kó nù jọ́sìn. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọrọ àlékún kẹ́ àlékún gẹ̀fọ́ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bí ibi tá a bọ́rọ̀ dé ni pé bàbá ń bẹ láyé, a máa padà máa kan tẹ́ẹ̀mí ọ̀fẹ́ níbẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run náà ni wọ́n kàn ṣòro tiwọn náà láyé, torí ń tá ń pè láyé iná ni àyè tá a ti máa rí ń tá a fẹ́. Bàbá wa rí ń tá a fẹ́ ń bẹ, Ọlọ́run ọba ó wù ló fi ṣe bẹ́ẹ̀ fún wa ni. Àyè ìrònú, àyè ìbànújẹ́, àyè ẹkún, iná lọ́lọ́run ṣe lé ayé fún wa. Ṣùgbọ́n bí nǹkan kan bá wá jẹ́ tí ó pin wá lẹ́mìí, tá a bá wá nírònú kan, èyí tó dáa jù náà ni ká mọ̀ pé Ọlọ́run ọba náà lọ́ba tó ní wá, ìsìn náà ni ọba tó ní ká máa pè wọn, ó sì máa dá wa lóhùn. Afáàfin sọ̀fà wípé ìyá sọ̀kí balẹ̀ hàmì innal hama munfarijun abshir bi khairin fa innal farija Allahu abshir bi khairin fa innal farija Allah.
Ya sahibal hammi innal hamma munfarijun.
Ìrẹ bàbá mi, ìrẹ ìyá mi tó ń sunkún tó ń banújẹ́, tí kinní ní kàn ẹ́ lẹ́mìí gbọ̀ngbọ̀n, tó ń rò pé àbí kóun pokùnso ni, àbí kóun ó gbé májẹ̀lé mu ni, àbí kóun ṣera tòun léṣe ni, kí ló dé tó gbàgbọ́ Ọlọ́run?
Ya sahibal hammi innal hamma munfarijun.
Ìwọ tó ní ìrònú tó ní ìbànújẹ́ ẹ láàrin díjú lajú, Ọlọ́run ó palẹ̀ mọ́ ìbànújẹ́ náà kó o.
Abshir bi khairin fa innal farija Allah.
Fira rẹ lọ́kàn balẹ̀, ó sì máa ní dùnú, máa fúnra rẹ ní dùnú àtayọ̀ pé Ọlọ́run náà lọ́ba tí máa ń ṣe àṣípayá gbogbo ìbànújẹ́ kúrò.
Abshir bi khairin fa innal farija Allah.
Owó tó ń retí tó fi sọra rẹ do nírònú kalẹ̀, Ọlọ́run ti fẹ́ gbé wá. Ọmọ tó ò tí ì bí, oore Ọlọ́run ilẹ̀ rẹ̀ ò tí ì ṣú, Ọlọ́run ó dẹ̀ ẹ́ lóhùn. Gbogbo ń ta mí ń romi ti kó wá, àlàáfíà tó ń wá, Ọlọ́run náà lọ́ba alálàáfíà yóò dẹ̀ ẹ́ lóhùn. Abushir bi khairin.
Abshir bi khairin fa innal farija Allah.
Bẹ̀rẹ̀ sí ní dunnú. Fira rẹ lọ́kàn balẹ̀ kó o sì róore rora rẹ, nítorí Ọlọ́run náà lọ́ba tí a máa ṣe àṣípayá oore fún ni.
Abshir bi khairin fa innal farija Allah.
Allahu yuhdithu ba'dal usri maysaratan.
Allahu yuhdithu ba'dal usri maysaratan.
Méjèèjì lọ́lọ́run papọ̀ fi dá ọmọ ènìyàn. Èèyàn máa fìgbà kan fi rí ìrora, èèyàn sì máa fìgbà kan fi rí ìrọ̀rùn, èèyàn máa fìgbà kan fi sunkún, èèyàn sì máa fìgbà kan fi dunnú. Ọlọ́run ló wá ní ká àkókò ìbànújẹ́ tó, ó sì ti tó náà nù ní. Wọ́n fi ẹ̀mí sára Ọlọ́run pọ́lọ́run ni ó yí padà. Nínú ń ta mí ń ro ẹ̀ yìí.
Naam.
Láàrin ìṣẹ́jú kan lọ́lọ́run bá sọ ọ́ di maysaratan, yóò sọ ọ́ di ẹ̀rọ̀ fún ẹ, yóò sọ ọ́ di dùnú fún ẹ. Rántí Ọlọ́run náà bẹ́ẹ̀.
La tajzanna fa innal qasima Allah.
Má bara jẹ́, má fi ìrònú ṣera rẹ léṣe rẹ bàbá. Àwọn olè tí wọ́n kó ẹ lẹ́rù, má banú jẹ́. Ọlọ́run tó pèsè rẹ̀ fún ẹ, ìmọ̀ tún bẹ̀m̀bẹ̀ tí ó tún ṣe àdápadà oore míì fún ẹ.
La tajzanna fa innal qasima Allah.
Ìwọ tí ọmọ kú sí, má banú jẹ́. Ọlọ́run náà lọ́ba tí máa ń ṣe àrọ̀wá dáadáa fún ni, yóò yí nǹkan míì padà sí fún ẹ. Ọmọ tó kù Yóò ṣe wọn lájẹmánu fún ẹ tí ó gbádùn wọn, nítorí Ọlọ́run náà lọ́ba onípín èyí tó pín mẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí ni.
إذا بليت فثق بالله وارض به.
Ilé ayé ààyè àdánwò ni, bọ́lá bá ti wá gbé àdánwò rẹ̀ wá bá ẹ̀wọ̀ kan, fara ti Ọlọ́run, mọ́kàn fọlọ́run, gbójúlé Ọlọ́run, máa pé ò níbi tó gbọ́ Ọlọ́run gbọ́ dé, Ọlọ́run fi ṣàmì wò fún ẹni, wá gbọ́kàn fọlọ́run náà, wá rọ̀ bíìgì, wá yọ́nú sí ìpín Ọlọ́run tọ́lọ́run pín mọ́ ẹ lásìkò ni.
إن الذي يكشف البلوى هو الله. إن الذي يكشف البلوى هو الله.
Iná lẹ́sìn yàtúnṣe bọ́ọ̀lù balẹ̀ wá. Ta ni máa ń tilẹ̀kùn ìbànújẹ́ fún ni? Tálẹ́ntì máa ń ṣílẹ̀kùn dùnú tí ó fi rọ́pò ìbànújẹ́? Ọlọ́run lọ́ba tí máa ń ṣe gbogbo rẹ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìntàmí ń ro wá kó wá wa, Ọlọ́run máa ṣẹ̀ bá a sọ ọ́ di dùnú. Wallahi ma laka.
والله ما لك غير.
Mo fi Ọlọ́run búra fún ẹ̀rọ ọmọ ìyá mi mùsùlùmí.
والله ما لك.
Kò sí Ọlọ́run míì fún ẹsẹ̀. Ma laka gairu llahi min ahadin.
والله ما لك غير الله من أحد.
Ta ló pọ́n Ọlọ́run jọ́ tọ́lọ́run tó fẹ́ ń pé kó o jẹ́ ọkùnrin? Ta ló pọ́n Ọlọ́run níjọ́ tọ́lọ́run fẹ́ pé kó o jóbìnrin? Ta ló pọ́n Ọlọ́run bí tọ́lọ́run ti ń pínpín tìyẹ fún ẹ? Ọlọ́run tó ní ẹnì náà lọ́ba tó ní gbogbo ètò lọ́dọ̀. Ó lẹ́lòmíì tó lè sátọ̀, kò sẹ́lòmíì tó lè sábà àfọlọ́wọ́ bá mi Allah. Fàkàsíbùkà Allahu fi kulli lakallahu.
لك الله وحسبك الله في كل لك الله.
Fàkàsíbùkà Allah, Ọlọ́run náà tó ẹ ìrẹ bàbá, Ọlọ́run tó ẹ ìrẹ ìyá mi. Ntàmí romínì tó ń ronú, tó ti fi ìrònú ṣe ra rẹ léṣe, wo bó ṣe kù tó wàá rántí Ọlọ́run mọ́. Ọlọ́run ni kò máa pè, Ọlọ́run ni kò máa kì, Ọlọ́run ni kò máa sọ.
فحسبك الله في كل لك الله.
Fi kulli, ní gbogbo ètò kọ̀ọ̀kan Ọlọ́run bẹ fún ẹ, Ọlọ́run lọ́ba tí ó ṣe é.
وحسبك الله في كل لك الله.
Ìdí ni ti fi jẹ́ pé bàbá ń bẹ láyé, Ọlọ́run ni kíyàn máa bẹ̀. Béèyàn bá ní Ọlọ́run tí ó bẹ̀ tí ẹ ti bá a.
Allah.
Ọlọ́run náà lọ́ba tá a lè rí gbójúlé. Ìwọ tó wà ní Ọlọ́run, ò sí lọ́run, ò nígbàgbọ́ kankan.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ ìní ìrònú máa ń ṣe léṣe.
Allah.
Ewu sì ń bẹ bí kéèyàn máa ronú. Al-humumu wal-ahzan min akbari a'da'i sihhatil Muslim. Ìrònú ni, ìbànújẹ́ ni, a lọ́ta kan tayọ àwọn nǹkan méjèèjì ni. Gbáǹkọ́ gbé ọ̀tá tá a ní tó tóbi jù làwọn méjèèjì. Bàbá wa afáwa Ibnul Qayyim kọ́lọ́mbà wa kẹ́. Ó ní arba'atun takdimul badan, arba'atun, ìran mẹ́rin ní àwọn kan tó jẹ́ pé yakdimul badana, a máa gbó ara, a máa sọ ní di arúgbó òjijì, tó jẹ́ pé gbogbo mọ́lẹ̀ ojú akó, gbogbo ẹ̀wà ara kó, bí àwọn nǹkan méjèèjì bí bá ń bẹ pẹ̀lú èèyàn, àwọn nǹkan mẹ́rin bá ń bẹ pẹ̀lú èèyàn, aṣọ ọ̀dọ́ di arúgbó òjijì.
Àmín. Allah.
Alákọ̀ọ́kọ́ aleham, ẹni tó jẹ́ pé nínú ìrònú ló wà, tó jẹ́ pé sùsì a máa sọ ní di aláàbọ̀ ara, ìrònú a máa sọ ní di aláàbọ̀ ara.
Naam. Bẹ́ẹ̀ni.
Wàlẹ̀ kúzùn, àtẹ̀ntì ń bẹnú bànújẹ́, tó jẹ́ pé nínú bànújẹ́ ni kò fi ara rẹ̀, kò fọkàn ara rẹ̀ balẹ̀, kò rí Ọlọ́run sátọ̀. Irú bànújẹ́ bẹ́ẹ̀, irú ìrònú bẹ́ẹ̀ a máa gbóni. Ẹlẹ́ẹ̀kẹta wà yìí o, nínú tí máa sọ ní di ẹlẹ́mìí kúkúrú, tí ń sọ ní di arúgbó òjijì.
Allah.
Wọn ọmọ ogójì ọdún, wọ́n bá máa fi ẹ́ pé 70 ọdún.
Allah akbar.
Ẹlẹ́ẹ̀kẹta wàlújó náà ní ebi, Ọlọ́run má fi ebi pa ẹnì kọ̀ọ̀kan wa o. Ọ̀nà àtijẹ́ àti mú wa, Ọlọ́run má jẹ́ ó ṣòro.
Àmín. Àmín.
Ọ̀nà àjẹ́ mú wa, Ọlọ́run má jẹ́ ó dí.
Àmín.
Ẹlẹ́ẹ̀kẹrin nínú tí máa ń gbó ara, tá a fi ọmọdé pé àgbàlagbà náà ni wàsáhàr, ẹni tó jẹ́ pé ń ṣàìsùn, ìrònú ò jẹ́ kó lè sùn, ló kúkú wá wà lójú kan ní bá ń dá ìsùn ṣe fúnra ẹ̀.
Naam.
Irú àìsùn ní náà máa gbó ni, asọ́nidi arúgbó òjijì.
Was.
Ìrẹ́ bàbá mi, ìrẹ́ ìyá mi, ìrẹ́ ọmọ ìyá mi mùsùlùmí, ń tó kàn ẹ́ ní wọ́n kọ́lẹ̀ ní àkọ́kọ́ tí ó kàn. Gbọ́kàn fọlọ́hun, kò sì gbé Ọlọ́hun, Ọlọ́hun ó yí padà. Nítorí ìdí eléyìí, àwọn nǹkan méjèèjì yìí yòdì ìfáàní àlàázùmá ń máa ń jẹ́ kí àti gbéra lánìyàn pé mo fẹ́ ṣe abá, mo fẹ́ ṣe èèyàn jẹ́, bí a bá ń bẹnu ronú tí sì ń bẹnu bànújẹ́. Lẹ́yìn náà wàyòhìnà ní qalb ń máa ń jẹ́ kí ọkàn ọlẹ, Kì í jẹ́ kí ọkàn ó lálàáfíà. Àwọn nǹkan méjèèjì, al-humum wal-ahzan ma'a di'fil iman, bẹ́yàn bá jẹ́ onírònú tó jẹ́ oníbàjẹ́, tí ń ronú tí ń banújẹ́, ma'a du'fil iman, tó tún á fi àìní ìmánì, ó fi àìgbọ́ Ọlọ́run gbọ́ fi kún nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, irú ẹni bẹ́ẹ̀ rubbama yakmilani al-insana ala al-intihar, ó súnmọ́ kí ẹni tí ń ronú tí ń banújẹ́ tí ó tún á gbọ́kàn fọ́lọ́run, irú ẹni bẹ́ẹ̀ ó súnmọ́ kó pò òkun so, kó fúnra rẹ̀ ní májẹ̀lé mu pé a ikú yájẹ̀sín lọ, èèwọ̀ sí ni. Ẹni bá da òtó màmá para rẹ̀, ìnira tí ń rí nígbà tí ń kú lọ́wọ́lọ́wọ́ yóò ṣe máa rí náà ní fi díjọ́ àlìkìyàmá.
Allah.
Lidhalik kana nabiyyu sallallahu alayhi wa sallam yata'awwadhu min al-hammi wal hazan. Ìdí ni ẹ̀ta ànábì àfi máa wáṣọ lọ́dọ̀ Ọlọ́run ipa ìrònú àti ìbànújẹ́. Ọ̀rọ̀ ànábì láti ọ̀dọ̀ Anas ọmọ Malik, kọlọ̀mbá wa yọ́nú sí.
Àmín.
Ó ní ànábì jẹ́ ẹni tí máa ń sọ báyìí pé Allahumma, afa Ismail wí tẹ̀lé mi lẹ́yìn, Allahumma.
Allahumma.
Inni a'udhu bika.
Inni a'udhu bika.
Minal hammi.
Minal hammi.
Wal hazan.
Wal hazan.
Wal ajiz.
Wal ajiz.
Wal kasli.
Wal kasli.
Wal jubni.
Wal jubni.
Wal bukhli.
Wal bukhli.
Wa dala'i dayn.
Wa dala'i dayn.
Wa galabati rijal.
Wa galabati rijal.
Àwọn nǹkan wọ̀nyí ànábì a máa ṣe ládùúgbà. Ọlọ́run o, mo wá sọ lọ́dọ̀ rẹ, minal ham, má jẹ́ mọ́ tá ń pè ní ìrònú. Ìrònú aṣọ ni di arúgbó òjijì, má jẹ́ mọ́. Wal huzun, bẹ́ẹ̀ náà ni ẹni tí ìbànújẹ́ bá mú tó bá jòkó tì í. Wal ajiz, àti ìkáàárẹ̀, má jẹ́ mọ́. Mo bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run jẹ́ kó máa gba ṣíṣe, má jẹ́ kí àárẹ̀ máa dà mí, kó máa dá mi jókòó. Wal kasal, àti òròjú. Òròjú wà nù tí ìjẹ́ kéèyàn orí ibi lọ.
Allah.
Ìzì ó wà nù tí ìjẹ́ kéèyàn rọ́nà lọ.
Bẹ́ẹ̀ni.
Wal jubun, àti ẹni tó bá tún lóòjó, òjò tó ní ni ò ní lè jẹ́ kó gùn kí ọlá. Wal bukhul, àtẹni tó bá tún wá ya ahun, ahun tó ya ni kò ní jẹ́ kó tẹ́gbẹ́. Ọlọ́run yàmíyà, ànábì àmọ́ ṣe ládùú abẹ́.
Àmín.
Wàdọ́là ìdẹ́yìn, àti àwọn gbèsè tí máa ń sọ ní di arúgbó òjijì, àwọn gbèsè tí a máa wíwo lọ́rùn èèyàn.
Allah.
Yorùbá òfin náà Ọlọ́run má jẹ́ ní gbèsè lọ́rùn. Ní àwọn gbáǹkọ́ gbèsè tó yẹ pé bí wọn bá mí kan báyìí yóò fẹ́ lè tóra àlìkìyàmà.
Masha Allah.
Ọlọ́run má jẹ́ àmà.
Àmín.
Wàgálàbàtì rìjàl, Ọlọ́run o má ṣe wá ní irinṣẹ́ tí àwọn ọkùnrin wọn máa lò wá, táwọn olè ó máa wá dáná fún wa, táwọn alágbára wọn máa bà wá níṣe jẹ́. Ọlọ́run má jẹ́ àmà. Ànábì máa ń ṣe lọ́dọ̀ abẹ́.
Àmín.
Kí ló dé tí ìrọ̀ ọmọ ìyá mi mùsùlùmí wọn náà lè dojú ìṣòro rẹ kọ Ọlọ́run?
Allah.
Kò ní Ọlọ́run ò bá ń yí padà sí bí mo ṣe fẹ́. Bá ànábì ṣe sọ nìyẹn pé òun á máa ṣàdúrà bẹ́ẹ̀. Gbogbo òrònú tí ó bá wa, Ọlọ́run ò má ṣe bá a yí padà. Kò sì sí ẹnìkan tí ń bẹ láyé tó kọjá ìṣòro.
Bẹ́ẹ̀ni.
Ashadu nasi bala'an ala anbiya thumma la amsal fala amsal. Gbogbo àwọn ànábì Ọlọ́run tẹ́ rí ni kò sí ẹni tí ó kàn ṣòro tiẹ̀ láyé.
Allah.
Bá ànábì ṣe dáa tó, tòun ti pó rẹ̀, tòun tọ́lá rẹ̀, tòun bó ṣe jẹ́ pé kò sẹ́nìkan tí ìwà rẹ̀ dáa tó. Wọnú Suratul Kahf, Ọlọ́run sọ fún ànábì pé wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil gadati wal ashi yuriduna wajhahu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي.
Ọlọ́run sọ fún ànábì pé ìrọ̀ ọ̀rẹ́ mi Muhammad wasbir nafsaka, wá fira rẹ lọ́kàn balẹ̀ dáadáa, ó fara rẹ balẹ̀, ma'a alladhina yad'una rabbahum bil gadati wal ashi.
sallallahu alayhi wa sallam. واصبر نفسك مع الذين
Àwọn kan bẹ ẹ̀mí tiwọn láyé Ọlọ́run náà ni wọ́n fẹ́ fi sìn.
Allah.
Wọ́n wáyé wá sí Ọlọ́run ọba ni ẹ̀sìn ni ìsìn Ọlọ́run ọba ni ò wá jẹ́ kí wọ́n mọ̀ pé kankan jẹ́ rònú mọ́.
Allah.
Bí ìbànújẹ́ bá dé, ẹ̀sìn adí wọn lọ́wọ́ àti máa sọra wọn tó ń rònú.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي.
Àwọn kan bẹ Tó yẹ pé àti máa jọ́sìn fọ́lọ́run náà ló kún wọn lójú pípọ̀. Òun náà ni ó múmú láyà wọn.
بالغداة والعشي
Ànábì ò bó bá ti wá rírọ àwọn ẹni bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wọn. Má wá wala ta'du aynaka anhum turidu zinatal hayati dunya.
يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا.
Àwọn ẹni tí èmi Ọlọ́run bá ní kó farabalẹ̀ lọ́dọ̀ wọn, kó dára rẹ̀ pọ̀ mọ́ wọn, iná làwọn tí wọ́n á máa fi gbogbo àbẹ̀ Ọlọ́run. Bí bá ń dùn nú bẹ̀ Ọlọ́run ni wọ́n wà, bó bá yíwọ́ nú bẹ̀ Ọlọ́run ní bẹ̀. Yuriduna wajha, ó tẹ̀ wá níta ayé náà rò.
Allah.
Ìbànújẹ́ ayé ò wá jámọ́ kankan lọ́dọ̀ tí wọ́n ju pé yuriduna wajhahu.
Allah.
Bí wọ́n ṣe bọ́ Ọlọ́run dáadáa, bí wọ́n ṣe bọ́ ojú rẹ̀ Ọlọ́run pàdé lálùkìyámà, èyí nìkan iná ló kúrú àwọn ẹni bẹ́ẹ̀, ló kún wọn lójú. Anábì bó bá ti wá ríru wọn bẹ́ẹ̀, máa farabalẹ̀ sọ́dọ̀ wọn.
ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا.
Tọ́rẹ́ ẹ̀dọ̀sẹ̀ náà kí nǹkan kan mọ̀ tiẹ̀ gbọ̀ngbọ̀n kó wá síra rẹ kó lọ́dọ̀ wọn, kó wá darapọ̀ mọ́ àwọn tó yẹ pé mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ ní, mo fẹ́ ní, owó kó pọ̀, owó kó pọ̀, ọlá kó pọ̀, ọlá kó pọ̀.
Allah.
Ń já sí pé bí èèyàn bá ní Ọlọ́run, àdánwò tó bá wá èèyàn máa ń ní ara gbà á sí.
Allah. ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا.
Àwọn àgbà ń bẹ tó yẹ bẹ́ẹ̀ ṣe wá sí mẹ́rin dọ́gbọ̀n fún wa, kò ní wúlò fún wa.
Allah.
Àwọn wa ni Ọlọ́run ní ànábì má tẹ̀lé wọn, wala tuti' man aghfalna qalbahu an dhikri.
عن ذكرنا.
Àwọn Ọlọ́run àti yọ àti tí ọkàn wọn níbi ìmọ̀ rántí Ọlọ́run ọba, èèwọ̀ ló jẹ́ fún ọkàn àwọn ẹni bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ká dárúkọ Ọlọ́run ọba, èèwọ̀ ni lọ́dọ̀ ọ̀rọ̀ àwọn ẹni bẹ́ẹ̀.
واتبع هواه وكان أمره فرطا.
Kò sì sí ní tó jẹ́ orí bẹ́ẹ̀. Wàtàbáhà àwọn ni náà làwọn ìjà dìbò fáyé.
Allah.
Wàtàbáhà wa, wọ́n tẹ̀lé ìfẹ́ ẹnu wọn, wọ́n tẹ̀lé àṣetáni. Àṣetáni ní gbọ́dọ̀ gbogbo gbogbo tí ń bẹ láyé yẹ gbọ́dọ̀ ní. Ẹni Ọlọ́run yóò ti dódò pé ìtọ́lọ́mbà pín mọ́ òun náà ló pín mọ́ òun.
Allah. وكان أمره فرطا.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn aláṣejù la mọ̀ wọ́n sí. Ọ̀rọ̀ wọn ti sún wọ́n da aláṣejù lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí ń já sí pé bí à bá ní Ọlọ́run, kò sí irú ìbànújẹ́ tó fẹ́ kan ni. Èèyàn máa fi ìgbàgbọ́ tó ní sọ́lọ́run ni yóò fi máa pàdé ìbànújẹ́ náà, yóò fi lè jẹ́ kí ìbànújẹ́ náà kó tètè kásẹ̀ ńlẹ̀.
Allah.
Ẹ̀rí àti wá wà nú ìbànújẹ́ gẹ́gẹ́ bí ètò Ọlọ́run tí ń jẹ́ pé ilé ayé yìí ó kún fún ìbànújẹ́ ni. Bó bá ti wá rí bẹ́ẹ̀ fẹ́ nìkan,
Naam.
kí wá ní ọ̀nà àbáyọ rẹ̀, kí láṣẹ sí, kí ní ìwòsàn rẹ̀, ìlàjò lòmọ́m, kí ní ìwòsàn fún ìrònú. Ànábì fún wa ní ìwòsàn, Ànábì ṣàlàyé fún wa ní tí ó jẹ́ agbádùn kó mi gbogbo ròyìnròyìn, àìbalẹ̀ ọkàn, ìrònú tí ń bẹ pẹ̀lú wa. Ọ̀rọ̀ Ànábì yìí wá látọ̀dọ̀ sábẹ́ dáadáa ní Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, ọlọ́mbà ayọ́nu sí ó ní oúnjẹ ànábì wa Muhammad, òun ló sọ báyìí pé má asaba ahadan qattu hammun, ìrònú kan ò ní dé bá ẹ̀dá kan, wàlà hazanun, bẹ́ẹ̀ ni ìbànújẹ́ kan ò ní dé bá ẹrú Ọlọ́run kankan.
Sallallahu alayhi wa sallam. Radiyallahu anhu. Amin. Sallallahu alayhi wa sallam.
Ní ètò wá jẹ́ pé ẹrú Ọlọ́run ní tí àdánwò dé bá, fakọ́l ló bá dá Ọlọ́run mọ̀ pé ẹ kìíní yóò ṣẹ̀yìn Ọlọ́run. Ó sàlọ́lá, ó yànnà fìlà, wá jókòó wá yóò, ó wá tẹ́wọ́ síwájú Ọlọ́run, ló bá ní Allahumma inni abduka wabnu abdika wabnu amatik nasiyati biyadik madin fiyya hukmuk adilun fiyya qada'uk as'aluka bikulli ismin huwa lak sammayta bihi nafsak aw anzaltahu fi kitabik aw allamtahu ahadan min khalqik aw ista'tharta bihi fi ilmi al-ghaybi indak illa an taj'ala al-Qur'ana rabi'a qalbi wa nura sadri wa jala'a huzni wa dhahaba hammi illa.
Allah.
Ẹni tó bá ṣe àwọn àdúrà yìí, ẹni tó bá ṣe àwọn àdìkárì yìí, Ànábì ní kò sí irú ìbànújẹ́ kan, kò sí irú tá a pè ní ìrònú kan tí ó bá ẹnìkan tó lóun ṣe tí mo ṣe yìí, tí ó kà tí mo kà yìí láwọn àzìkárì dáadáa tá Ànábì fi mọ̀ wá.
Allah. Sallallahu alayhi wa sallam.
Ànábì níbi àbá ilé ṣe illa adhaba Allahu azza wa jalla hamahu, àfikọ́ Ọlọ́run náà Ọlọ́run ó palẹ̀ mọ́ gbogbo tí ń jẹ́ ìrònú náà kúrò fún irú ẹni tó bá ṣerú àdúrà bẹ́ẹ̀.
Kó palẹ̀ mẹ́. Allah.
Wa abdalahu makana khuznihi farajan farhan, gbogbo tí ń ta tí ń rónì, Gbogbo ìbànújẹ́ náà Ọlọ́run sọ di ayọ̀ máa lọ́wọ́. Nígbà tá ànábì fi mọ̀ wọ́n, kọ́ọ̀lù àwọn sábẹ́ ànábì ti ń bẹ pẹ̀lú ànábì njọ́ náà, wọ́n ní ya Rasulullah, irọ́ òjíṣẹ́ Ọlọ́run o, èyí tá a gbọ́ ìmọ̀ tún dà, yanbaghi lana an nata'allama haula'il kalimat.
Sallallahu alayhi wa sallam.
Ó dáa pípọ̀, ó dáa ó tó gbà á láyè ká gbìyànjú àti mọ àzìkárì yìí, àwọn gbọ́dọ̀ dáadáa yìí ká mọ̀, kò yẹ kí ó lọ lásán, ó yẹ ká mọ̀ nítorí ntí ìrònú fẹ́ sọ àwọn èèyàn dà ó dáa. Qala ajal, ànábì bá dáa ló ń pè bẹ́ẹ̀ ni ó dà kẹ́ ẹ̀ mọ́. Yanbaghi liman sami'ahunna an yata'allamahunna, gbogbo ẹni tó bá ti gbọ́ àzìkárì yìí ó dáa kó gbìyànjú kó mọ̀ á. Àǹfààní ni fún gbogbo wa tá ànábì gbé kalẹ̀. Kò sírú ìfúnpínpín, kò sírú ìbànújẹ́ náà bí a bá ṣe àzìkárì yìí, ànábì ní Ọlọ́run máa ń ká kó fún yà ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí nínú àwọn àdúrà míì tá ànábì tó máa ń ṣe, ànábì àmà ní wala taj'al dunya akbara hammina. Ọlọ́run o, kó má jẹ́ ayé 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 nìkan iná ni tí ó máa fún wa ní ronú, kó má yẹ pé ayé nìkan náà ni ó máa jẹ́ ronú fún wa.
Allah.
Wala mablaga ilmina, kó má yẹ pé ìmọ̀ tá a bá ní nítorí ayé nìkan ni káfíntàl kìyàmà fi kún. Wala tusallit alayna man la yarhamuna. Ayé yìí ló kún fún àwọn èèyàn, èèyàn Abú yìí, àwọn ẹni bíi má dẹ wọ́n sí wa, ẹni tí ò ní ṣàánú wa má jẹ́ ó bá wa gbé.
Àmín. Àmín.
Lára àwọn àdúrà anábì tá anábì tó fi mà wá, anábì ní ká máa ní Allahumma qanni'ni bima razaqtani, gbogbo ń tó fún mi Ọlọ́run ò jẹ́ kó tó mi, jẹ́ kí n yáyọ ọkàn, ìyáyọ ọkàn kó wà fún mi lérí gbogbo òpin tó pín mọ́ mi láyé.
Allahumma. Allah.
Wa kana yaqul, lànàbì máa kún báyìí ní pé qad aflaha man aslam, gbogbo ẹni bá juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run á kí ikú oríire, gbogbo ẹni bá gbàfà fọlọ́run pé gbogbo nǹkan láyé Ọlọ́run ló wà ní ẹ̀, aṣápẹ́ fún tọ̀hún á kí ikú oríire, ó ti jèrè.
Allah.
Wàrúzìkọ́ kìfáàfàn, tá a sì tún ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run tọ́lọ́run ṣe fún, ó tún tó ó rí i pé ìtọ́lọ́run ṣe fún òun yìí ó pọ̀ náà ẹ̀dá mi ìtọ́lọ́run ò fún wọn ń dàjí ẹ̀. Wa qanna'ahu Allahu bima atahu, ó tún wá ya ayọ̀ ọkàn lérí ìdẹ̀rẹ̀ Ọlọ́run tọ́lọ́run ṣe fún. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo tami ń romi ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wa kakó, má jẹ́ àmọ́ ìbànújẹ́ láyé wa, jẹ́ káyé wọ́n da, jẹ́ kọ́run wọ́n sunwọ̀n, gbogbo àdáwò tí ó bá wa tí ó fa ìrònú ní ìrònú tí ń múni yọ sẹ́ẹ̀lì kìámà, Ọlọ́run má gbé bá wa o.
Àmín. Àmín.
Ẹ̀rín ò tiẹ̀ wá sí mọ́ láyé tá a wà yìí, ìbànújẹ́ ló pọ̀, Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín.
Ìfẹ́ ẹ̀sìn Ọlọ́run fi sí wa lẹ́mìí.
Àmín.
Ẹni tó bá lẹ́sìn gbogbo orú ìṣòro tí ó dé yóò ní tí ó fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀.
Àmín.
Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ, látọ̀dọ̀ bàbá Alhaji Saifuddin Zakaria Àríkọ́ṣe, bàbá dáadáa, Ọlọ́run àlékún kẹ́ àlékún gẹ̀.
Àmín.
Bàbá ṣe fún àwọn bàbá wa ní Markaz, bàbá wa Sheikh Thani, àlékún kẹ́ àlékún gẹ̀ Ọlọ́run bá ṣe fún wọn.
Àmín.
Àwọn ọmọ àwọn bàbá méjèèjì wọ̀nyí tọ́lọ́run wá lò wọ́n fún sábàbí ire tí wọ́n dá iṣẹ́ Ọlọ́run yìí lẹ̀ pé káwọn èèyàn máa tara rẹ̀ mọ̀nà, káwọn èèyàn máa tara rẹ̀ fi máa nà Ànábì wa Muhammad Pẹ̀lú àtọ̀dọ̀ àwọn Alhaji wa Abdul Mujib, Abdulrazak, Ajiwa Aji Musa, fi kárí gbogbo wọn, ẹ̀mí gígùn àlàáfíà ara Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún wọn.
sallallahu alayhi wa sallam. Àmín.
Má jẹ́ kí wọ́n máa padà sí ibú.
Àmín.
Ntí ó bá wọn tí wọ́n ní iṣẹ́ olóore táwọn ń ṣe yìí àwọn ò ṣe mọ́, Ọlọ́run má gbé bá wọn.
Àmín.
Bẹ́ẹ̀ mo tọrọ fún ọ̀gá mi bàbá wa Fadilati Sheikh Abdulrahim Sheikh Thani, ẹ̀mí gígùn àlàáfíà ara lè tí ò ní bárùn tán, tí ò ní bó ṣe tán, Ọlọ́run bá ṣe fún wọn.
Adamallahu hayata Sheikh. Àmín. Àmín.
Fi kárí gbogbo àwọn dàkátìrà náà bàbá wa ìmáàmù lọ́lọ́kan ọ̀jọ̀ kan tọ́lọ̀ ní kí wọ́n máa wá bí wá tan náà mọ́lẹ̀ sínú ẹ̀sìn Islam fún wa.
Naam. Naam. Insha Allah.
Ọlọ́run o, má jẹ́ kí wọ́n máa ṣètì láyé, má jẹ́ kí wọ́n máa ronú tí ń gbani lẹ́mìí, má jẹ́ kí wọ́n máa oríire ayé àti tàlkìyàmà, Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín. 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 Àmín.
Gbogbo àwọn tẹkinísíẹ̀n wa, gbogbo àwọn tẹkinísíẹ̀n wa, gbígbàdúrà Ọlọ́run bá fi ṣàn wọn náà lọ́ṣọ̀ọ́.
Àmín.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, tọ́lọ̀ ní kẹ́ láǹfààní àti máa gbọ́rọ̀ Ọlọ́run yìí.
Naam.
Bá a ṣe ń gbọ́, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní.
Àmín.
Allahumma ij'alna minal ladhina yastami'una al-qawla fayattabi'una ahsana.
Àmín. Àmín.
Allahumma inna nas'aluka hubbak wa hubba man yuhibbuk wa hubba al-amali yuqarribuna ila hubbik.
Àmín. Àmín. Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun
Wa salamun ala al-mursalin walhamdulillahi
walhamdulillahi rabbil alamin.
الله أكبر الله أكبر الله
الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.